Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sẹ̀lẹ́tò yẹn rèé. Ẹ wo, ẹ jẹ́ ń lọ fi bọ̀bọ́ yẹn hàn yín. Ẹ wo situation ẹ o, ẹ rí, ẹ wo gbésí ayé ẹ, ẹ wo gbésí ayé fún mi. Ìyá ìran ní school o, ó dẹ̀ ń gbowó, kò lọ school, ó dẹ̀ ń lọ sí hotel, from one hotel to another. Ẹ wo ohun tí fún mi kù, ẹ wo ohun tó wà lójú olórí burúkú. Ẹ wò, wọ́n fi sẹ̀lẹ̀ tó hàn yín.
Sẹ̀lẹ́tò. Eléyìí nìkan lọmọ eléyìí wọn ṣọmọ Sẹ̀lẹ́tò.
Level.
Ẹ wá wo ìdàkudà tí Fúnmi dà. Ẹ wò, ẹ wò ìdàkudà tí Fúnmi dà. Mo ń bọ̀, ẹ já gbé lọ sàlẹ̀ dáadáa. Ẹ wò, ẹ wo Fúnmi. Àǹtí ẹ̀nà, ẹ má text mi sìn. Ah ah, wọ́n máa rórúkọ yín náà.
Just a little bit of
Ẹ ti ẹ wò dàkudà tó dà. Ṣe rí pé ilé ijó ló, ẹ rí pé ilé aṣẹ́wó ló ti ń ṣiṣẹ́? Ṣe rí pé bá ó lọ ń bá wọn clean ní bá? Àwọn òbí ẹ̀ràn school kò lọ ní o, ìyá ẹ̀ràn kò lọ ní o. Ẹ wọ ọmọ eléyìí, ọmọ eléyìí ò ṣọmọ Sẹ̀lẹ́tò. Last born yìí ò ṣọmọ Sẹ̀lẹ́tò. Òun lélẹ̀, kò lọ sí school rárá o, ó dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Energy like gangster, Ramsey like a bastard. The Fulani.
Ẹ wo nǹkan tó ń tà. Lock page ẹ̀ ń sìnsìn. Ṣẹ́gbó ti lock page ẹ̀?
Uncle K.
Warriors, ṣẹ́rí pé ó ti lock page ẹ̀? Ṣẹ́rí pé Fúnmi ti lock page ẹ̀? Ṣẹ́gbó ti lock page ẹ̀ ń sìnsìn? Ṣẹ́gbó ti lock page ẹ̀? Ṣẹ́gbó ti lock page ẹ̀? Ṣẹ́gbó ti lock page ẹ̀? Náà mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Mo ń bọ̀, mo ní mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Gbogbo details ẹ ni mo ní, gbogbo details ẹ pátápátá ni mo ti ní. Ẹ wò, ẹ wò, ẹ wò àwọn ọmọ yẹn. Ṣé ti rí bàbá eléyìí ó wà? Ẹ jẹ́ n continue show mi, mo ń bọ̀. Ẹ jẹ́ n continue show mi. Ṣé ti rí? Ṣé ti rí olórí burúkú ọmọ?
Pẹ̀lú bó ṣe ń ṣe aṣẹ́wó, èmi ni mò ń bọ́ ẹ ní school náà. Ǹjẹ́ o lè jáde kó sọ fún àwọn èèyàn pé ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ rè pàtó, tó dẹ̀ rí pé ìgbà tí mo wà nípò ẹlẹgẹ́?
Uncle K. Level.
Ẹ jẹ́ kí n play eléyìí. Rep as a class governor, èmi ni mò ń gba owó gbogbo handout. Mi ò dẹ̀ ní bad record pé mo ná owó lecturer kan rí. Mi ò ní bad record pé mo gba owó student kan mo ná rí. Mi ò ní bad record. Kódà ẹ lè mọ̀ pé mi ni mò ń dá rọra mi ní school. Bòun mọ̀ torí tá bá gbọ́lúdé ní school, ó máa lọ, á lọ, á lọ, á pretend fáwọn òbí ẹ̀ pé òun ti ṣetán ní school. Á dé, á bá mi bẹ̀, á ní, "À, ìwọ tí ẹ ń lọ síbì kankan ni?" Màá ní mi ò kí ń lọ. Ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ bóyá wà yẹn, ọmọ tí mo fi hàn yín pọ́, ọmọ sẹ̀lẹ́tò yẹn gan, ó ṣèṣì ni. Ó ń ṣe ọmọ sẹ̀lẹ́tò, ó ṣèṣì ni bàbá.
College of Education days mi, mo suffer gan, but I was raised with love. I was raised in a very small town. Ẹ̀gbọ́n mi, I was born and bred in Lagos, but nígbà tí màmá mi mú mi lọ fún tó mú mi lọ sọ́dọ̀ grandma, ìlú àwọn grandma yẹn, ṣe mo bẹ̀ ni mo gbọ́n sí. Ẹ̀rù máa ń bà wá àti ṣàbùrú. Tí wọ́n bá rán wa níṣẹ́, wọ́n á ní ẹja ń bá kàn.